Good evening to you all, Facebook lovers out there. There are many good things that can be done on Facebook apart from the ones you know. I wanted to use this Facebook video tonight to tell someone that is still planning to come abroad that things are not easier the way you think, and to keep the awareness of the Nigerians or the Yorubas Nigerian or the Nigeria Yorubas in abroad that we need to focus and we need to understand what we seem to ignore. Now let's quickly go back into the book of Genesis from the Bible. I want to read from Genesis chapter 42, verse 7. I'm not very good in speaking Yoruba language, and I'm not very good in speaking English language. Sorry for that. Okay, here we go. Joseph sì rí àwọn. Sorry, I think I'm getting older. Mind you, this video is not comedy. Joseph sì rí àwọn arákùnrin rẹ̀, ó sì mọ̀ wọ́n. And Joseph saw his brethren, and he knew them. Ṣùgbọ́n ó fi ara ṣe àjèjì fún wọn, but made himself strange unto them. Ó sì sọ̀rọ̀ akọ sí wọn. And he spake roughly unto them. And he said unto them roughly. Ó sì sọ̀rọ̀ akọ sí wọn. That means he pretend. Wọ́n sì wí pé, ó sì béèrè lọ́wọ́ wọn pé, níbo ni ẹ ti wá? Wọ́n sì wí fún pé láti ilẹ̀ Kénáánì ni. Kí lẹ wá ṣe? Ó sì dá wọn lóhùn, wọ́n sì dá lóhùn wípé a wá ra oúnjẹ. Ah, I felt crying. I take it again. Jósẹ́fù sì rí àwọn arákùnrin rẹ̀, ó sì mọ̀ wọ́n, ṣùgbọ́n ó fi ara rẹ̀ ṣe àjèjì fún wọn. Ó sì sọ̀rọ̀ akọ sí wọn. Ó sì wí fún wọn pé, níbo li ẹ̀yin ti wá? Wọ́n sì wí pé láti ilẹ̀ Kénáánì láti ra oúnjẹ. And Joseph saw his brethren, and he knew them. He recognized them, but made himself strange unto them, and he spake roughly unto them immediately. And he said unto them, Where did you come from? And they replied him, From the land of Canaan. Why are you here? And they replied, We are here to buy food. Man, I felt crying. We are here to buy food. Keeping focus on why strangers are floating in diaspora. Keeping the focus of why there are Africans in abroad. We need to focus. We seem forgetting why we travel out of our country. We seem forgetting what led us out of our country. Mo fẹ́ kí ẹ mọ̀ wípé kì í ṣe gbogbo àwa àlejò, kì í ṣe gbogbo àwa ọmọ Yorùbá tí ó wà ní ìlú òyìnbó ló ti ilé ọlá jáde. Kì í ṣe gbogbo àwa ọmọ Yorùbá tí ó wà nílùú òyìnbó ní ìjọba sponsor wá sí ìlú òyìnbó. Kí ló wá dé tí à ń bára wa jà? Kí ló wá dé tí à ń fi èpè ranra wa lọ́wọ́? Kí ló wá dé tí a wá di olófòófó fún ìjọba, tí à ń kó bára wa, tí à ń kóra wa sí wàhálà, tá a tún fi èpè lé? A fèpè lé títí, a tún wá ń fúnra wa lórúkọ fallen angels. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Àwọn ẹ̀mí èṣù ló ń jẹ́ fallen angels. Fallen angels kì í ṣe orúkọ tí èèyàn lè fi máa ṣègbéraga. Fallen angels kì í ṣe oríkì tó yẹ kí èèyàn máa fi ṣakọ fúnra ẹ̀. Ah, ó mà ṣe o. Mò ń bọ̀ ná, mi ò tíì dé. Ẹ jẹ́ kí a gbádùn orin yìí.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ o, ajíhìnrere wòlíì àgbáyé.
Okay.
Àtolùṣọ́ àgùntàn.
Òhó.
Gbogbo akọrin ẹ̀mí. Ẹ ṣọ́ra fún ipò.
Right on.
Orúkọ wa máa tán ní jẹ́ àdàbí ẹni pé kò sẹ́ni tó tó.
Wà á tẹ́.
Ẹ jẹ́ ká ṣohun gbogbo níwọ̀ntúnwọ̀nsì nítorí ilé ológo. Kò ń wáyé yìí má gbọ́kàn mi o.
Ah.
Orí mi má má jẹ́ bàjẹ́ o. Ẹlẹ́dàá mi má má jẹ́ sọnù. Kí n má ṣe wọ́wọ́ pàdánù rẹ̀ o. Gbà mí o. Òun ayé yìí má gbọ́kàn mi o.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ o. Ẹ̀yin tí ẹ máa ń rí àwọn tó bá dé láti ìlú òyìnbó, tó bá ti dé sí Nàìjíríà, tí ẹ máa máa wà allergic, tára yín ò ní balẹ̀, tí ẹ máa máa wò pé ìlú òyìnbó wù yín lọ, ìlú òyìnbó wù yín lọ. Ohun tó wà lẹ́yìn ẹ̀fà ó mà ju èje lọ. Kì í ṣe gbogbo àwọn tẹ́ rí tí wọ́n ń gbé ìlú òyìnbó yẹn ló dára ju ẹ̀yin tí ẹ wà ní Nàìjíríà lọ. Èpè lójoojúmọ́ lẹlòmíì ló fi ń ran ìdílé ẹlòmíì lọ́wọ́, Yorùbá tó Yorùbá. Lónìí, mo jáde, mo pàdé ọmọbìnrin kan, ó ru ẹrù sórí. Mo ti máa ń pàdé ẹ̀ láìmọye ìgbà on the same spot. Mo wá approach ẹ̀ lónìí, ó lóun ọmọ, mi ò fẹ́ dárúkọ níbi tó ti wá. Mo ní níbo lò ń lọ? Ó lóun lọ train station. Ok, mo ní kó wọnú mọ́tò mi. Mo wá gbé dé train station. Ǹjẹ́ kó bọ́lẹ̀? Kò jẹ́ bọ́lẹ̀. Mo wò ó, mo rí pé ara ẹ̀ sílẹ̀ púpọ̀. Mo wá ní, "Madam, a ti débi tẹ́ ẹ̀ ń lọ o." Ó ní kò sówó tó máa fi wọ train. Èló lówó train? Ó ní €20. Mo wò ó, mo ronú, ṣé €20 gangan ni problem àbí kò ríbi gbé? Ṣùgbọ́n mi ò fẹ́ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Mo ní ok, jẹ́ kí n lọ sí ATM, bancomat. Mo débẹ̀, mo withdraw owó, mo fún €20, ló bá bú sẹ́kún. Kí ló dé? Ó ní ó wù òun láti padà sí Nàìjíríà tóun bá rówó ọkọ̀, ìlú yìí ti sú òun. Mo ní sórí ibi tí mo ti rí ẹ yẹn, o ò lè rí bọ́ọ̀sì wọ̀ ńbẹ̀ yẹn, báwo lo ṣe débẹ̀? Ó lóun kàn tẹ̀ rìn káàkiri ni, ilé ayé gan ti sú òun, ṣùgbọ́n òun mọ bóun ṣe débẹ̀. Báwo ló ṣe débẹ̀? Ó ní inú bọ́ọ̀sì lòun wà. Ó lóun gbà tóun tẹ̀ wò pé bọ́ọ̀sì tóun kàn wọ̀ yìí, kán má sọ pé òun ò kúrò nílé ni, òun ò níbì kankan tóun lọ, lòun bá ní kán já òun lẹ̀ ńbẹ̀ yẹn pé òun ṣe mistake. Bí òun ṣe ṣe kí ni, bí òun ṣe bọ́lẹ̀ nínú mọ́tò yẹn nìyẹn, nínú bọ́ọ̀sì nìyẹn. Òun wá dúró, òun wá wọ̀ tún wò sí. Ìgbà tójò ń rọ̀, wá wò pé bójò ṣe ń rọ̀ yìí gan, bóyá òun á tẹ̀ bá láàánú pàdé. Mo ní, "Madam, ṣe nílé?" Ó náà nílé. Mind you, kì í ṣe ọmọ Yorùbá lẹni tí mo sọ ìbọ̀tọ̀, ọmọ Nàìjíríà ni. Ẹ jẹ́ kí n tún ka verse yẹn lẹ́ẹ̀kan sí i. Jósẹ́fù sì rí àwọn arákùnrin rẹ̀, ó sì mọ̀ wọ́n, ṣùgbọ́n ó fi ara rẹ̀ ṣe àjèjì fún wọn. Ó fi ara rẹ̀ ṣe àjèjì fún wọn. Nítorí pé ó ti mọ̀ pé wọn ò dá òun mọ̀, ó wá sọ̀rọ̀ fún wọn ní ohùn rorò. Ó sọ wípé, "Ta ni yín? Kí lẹ̀ ń wá?" Wọ́n ní láti Kénáánì ní, oúnjẹ la wá rà. Ibẹ̀ yẹn ṣe ní láàánú púpọ̀. Kí ni mò ń try láti sọ? Ìṣòro àti àdánwò ló sọ ẹlòmíì di èrò ìlú òyìnbó. Ẹlòmíì, ilé ò ṣe é padà sí mọ́, ìlú ilẹ̀ àjèjì kò ṣeé gbé. Mo fẹ́ kí á pe àkíyèsí ara wa sí èrò ọkàn àwọn ọmọ onílùú. Ǹjẹ́ tẹ́ ń béèrè nínú ara yín? Ǹjẹ́ a lè béèrè lọ́wọ́ ara wa wípé àwọn ọmọ onílùú yìí, ǹjẹ́ inú wọn dùn pé àlejò ń fojoojúmọ́ wọ̀lú àwọn? Tí a bá rántí pé inú àwọn ọmọ onílùú ò dùn wípé àlejò ń fojoojúmọ́ wọ̀lú àwọn, ẹ jẹ́ kí á fàdúrà ránra lọ́wọ́. Èpè Kì í ṣe ohun tí ó dára láti máa ṣẹ́ fún baálé ilé. Èpè kì í ṣe ohun tí ó dára láti máa ṣẹ́ fún ẹni tí ó bá jẹ́ wípé ó ṣẹ̀ sí ènìyàn. Ènìyàn sí ènìyàn tí wọ́n bá ṣera wọn, ta ló máa ṣèdájọ́ bí ò ṣe Ọlọ́run? Abiyamọ, ìwọ̀nba lábíamọ ń ṣépè mọ́. Ìwọ̀nba lábíamọ ṣépè mọ́. Ohun ìyà tí ojú àwọn ọmọ Yorùbá ń jẹ, ìyà táwọn ọmọ Yorùbá ń jẹ ní ìlú òyìnbó kan tó ṣoríire, ó ju ohun tí ẹ̀yin tẹ̀ ń gbélé tẹ̀ ń rò lọ. Tán bá wálé, tẹ́lòmíì bá wálé ló máa wọṣọ gidi. Tán bá wà níbí báyìí, òṣì láṣọ tí wọ́n ń wọ̀. Ṣé wàá rí àwọn tó jẹ́ ènìyàn ńlá ní ìlú òyìnbó tí wọ́n ti ilẹ̀ Nàìjíríà wá, wọn ò pọ̀ rárá o. Àwọn gangan ni mo ka area bíbáyìí fún. Tí wọ́n bá rí ara wọn pé ọmọ Yorùbá lélẹ̀ àbí ọmọ Nàìjíríà lélẹ̀. Listen, I'm trying to talk about the well-to-do Nigerians in abroad. How do they behave to themselves? Ṣe ni wọ́n ń sá fúnra wọn, wọn kì í ṣe kí ni, wọn kì í ranra wọn lọ́wọ́ rárá. Èyí tó bá ranra wọn lọ́wọ́ á ti tètè ṣe kí ni, fi ààyè ìjà sílẹ̀, nítorí tó bá dọjọ́ iwájú, ó ready láti gba mú ènìyàn lẹ́rú tàbí láti sọ ẹni yẹn di ẹni tí ó máa rolé ayé pin wípé ṣé kìí ṣe Ọlọ́run ló dá mi. Ẹ má jẹ́ á sọ̀rọ̀ jù. Ẹ jẹ́ kí á rántí wípé ilẹ̀ àjèjì ni a wà, kí a ṣe jẹ́jẹ́, torí àwọn ọmọ onílùú gan wọn ò sinmi, wọn ò trust wa, wọ́n bẹ̀rù wa, wọn ò sì fẹ́ kí a níláárí ju àwọn lọ.
Ìwé ẹ̀rí mi o, látọ̀dọ̀ Olúwa wá. Ènìyàn lè gba gbogbo ipò láyé, bí ò bá gbà tọ̀run á jìyà. Bàbá ní kẹ́yìn ayé o, má jẹ́ kókó.
Ìwé ẹ̀rí mi o, látọ̀dọ̀ ìwà too much. Ó kọjá Ọba ìyanu lọ́lọ́run ó jọ ní lójú.
Ẹ kọjá bẹ́ẹ̀ o. Ẹ jọ ní lójú o.
Ewé kan ò fi bọ́ lára igi kọ́lọ́run máa mọ̀ Òun ló lágbára tó bá alágbára
Ibi tí mo lọ gangan nìyẹn o. Tí o bá sì wà ní Nàìjíríà lónìí, má fi tipátipá rin ìrìn àjò wá sílùú òyìnbó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nílùú òyìnbó, wọ́n jẹ́ àwọn tó jẹ́ wípé wọ́n wá ọ̀nà àti padà sílé, ṣùgbọ́n wọn kò ní àǹfààní àti padà mọ́.
Gbámú ojú ọ̀run ò ṣe é gbámú. Fádà mi.
Má fi agídí rin ìrìn àjò. Ohun tó wà lẹ́yìn ọ̀fà ju èje lọ. Tí Ọlọ́run ò bá kọ́ mọ́ kádàrá ẹ kí ó máa rìnrìn àjò, má fi agídí tẹ́rí sí i.
Láéláé.
Òun ló lágbára tó bá alágbára lọ́wọ́.
Kí làǹkẹ́ tó jọ ọmọ lọ.
Olúwa mi làǹkẹ́.
Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń kà? Ìtàn Jósẹ́fù ni o. Jósẹ́fù sì mọ àwọn arákùnrin rẹ̀, ṣùgbọ́n wọn kò mọ̀ ọ́n. Jósẹ́fù sì rántí àlá wọn nì tí ó ti lá sí wọn. Ó sì wí fún wọn pé, àmì li ẹ̀yin. And Joseph remembered the dreams which he dreamed. Hold, excuse me. And Joseph remembered the dream which he dreamed about his family and about his future. And said unto them, You are spies to see the nakedness of the land ye are come. Jósẹ́fù sì rántí àlá wọn nì tí ó lá sí wọn, ó sì wí fún wọn pé, àmì àbí àmì, mi ò gbọ́ Yorùbá dáadáa o, mo ti take permission yẹn.
Àmì li ẹ̀yin, láti rí ìhòhò ilẹ̀ yìí li ẹ̀yin ṣe wá. Wọ́n sì wí fún un pé, "Bẹ́ẹ̀ kọ́, Olúwa mi, ṣùgbọ́n láti ra oúnjẹ li àwọn ìránṣẹ́ rẹ ṣe wá." And they said unto him, "No, my Lord, but to buy food are thy servants come." Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wà ní ilẹ̀ àjèjì lónìí, wọ́n gbàgbé pé ìlọsíwájú làwọn bá wá. Wọ́n gbàgbé pé orí rere làwọn bá wá. Wọ́n gbàgbé pé kí ó dára làwọn bá wá. Kí ni wọ́n wá ń ṣe? Wọ́n bẹ̀rẹ̀ sí í ṣọ̀tẹ̀ ara wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí í gbógun tira wọn. Wọ́n fojoojúmọ́ fèpè ranra wọn lọ́wọ́. Wọn ò fẹ́ kí ó dára fúnra wọn. Ojoojúmọ́ ni wọ́n fi ń bára wọn jà. Ojoojúmọ́ ni wọ́n fi ń fẹ́ kí tiwọn bàjẹ́. Ṣùgbọ́n kí ni Ọlọ́run rán olórin yìí láti sọ fún irú àwọn èèyàn tí wọ́n gbàgbé ibi tí wọ́n ti wá, tí wọ́n gbàgbé ohun tí ó fà á tí wọ́n fi dèrò ìlú òyìnbó? Kí ni Ọlọ́run rán olórin yìí láti sọ? Ẹ jẹ́ kí a fura, kí a sì máa rántí wípé àwọn ọmọ onílùú, inú wọn ò dùn pé àwa àlejò à ń gbèlú wọn. Ẹ jọ̀ọ́, ẹ tẹ́tí sórin yìí lẹ́ẹ̀kan sí i.
Àti ní gbogbo Jùdíà.
Ó ní kílé má dahoro là ń sáré kiri. Àbí bẹ́ẹ̀ kọ́? Ohun yẹn nìyẹn o. Kílé má dahoro, òun ni à ń sáré kiri. Kí tiwa má bàjẹ́, òun là ń sáré kiri. Kí ló dé tí a gbàgbé ohun tó gbé wa kúrò nílé? Kí ló dé tí a gbàgbé ibi tí a ti wá? Ẹni tí ó bá mọ̀ pé òun ò ní nǹkan kan mú mọ́ ní Nàìjíríà, kí ó má ba ẹ̀yìn àwọn tó wà nílùú jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà níbí báyìí tí a fi ènìyàn sílẹ̀ sí Nàìjíríà, kò sí ẹni tó gbàdúrà pé kó má padà mọ́. Ẹ̀yin tí ẹ bá ti mọ̀ wípé ẹ ò ní nǹkan kan mú mọ́ ní Nàìjíríà, ẹ yé maltreat àwọn tó sì fẹ́ padà sílé. Ẹ jẹ́ kí á bẹ̀rù Ọlọ́run. Ẹ ṣé o. Ní ṣókí ni ọ̀rọ̀ yìí. Mo sì ń bọ̀ wá. Eléyìí ò dùn púpọ̀, ṣùgbọ́n jẹ́ ká fi orin yìí, ẹ jẹ́ ká tún fi rán ra wa létí lẹ́ẹ̀kan sí i.
Celestia, ẹ ronú o, bàbá dá ọ láre, ká ṣe ọ́ lógo, dákun mọ́ ìṣolóore rẹ̀.
Ẹ ronú,